Lérí bàbá wa àgbà aslul usul Maulana Sheikhana Tajul Adab radiyallahu ta'ala anhu wa ardahu. Látara bẹ́ẹ̀, Maulana Sheikhana Tajul Mu'minin, Maulana Sheikh Tajul Mu'minin. Látara bẹ́ẹ̀, àtọrọ ìkẹ́ ìgẹ̀ àtọrọ fún wa, a sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún àwọn bàbá wa àgbà náà, Sheikh Musa Mil, àfa wa láwáyé tí wọ́n ṣe Tajul Arifin. Àtọrọ fún àwọn àfa wa àgbà Sheikhana Kọlansuri, àfa Ayáyá Dáfìlà tí wọ́n sùn sí Òkèlé. Látara bẹ́ẹ̀, gbogbo àwọn àfa tí a tọrọ fún yìí, àwa panupọ̀ tó tọrọ fún àwọn àfa wa àgbà Murabbil Akbar Mujaddidul Asr Maulana Sheikh Kamaluddin Habibullah ibn Musa radiyallahu ta'ala anhu. Látara bẹ́ẹ̀, a tọrọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn kúlàfáwù wọn tí wọ́n ti sílẹ̀ tọ Ọlọ́run ọba lọ, àti gbogbo àwọn ọmọ kí wọn látara lápapọ̀. Látara bẹ́ẹ̀, àwa tọrọ fún àwọn àfáà wa àgbà, ẹni Ọlọ́run níbi ká jí sí Ọlọ́run, ká kọ́ ọmọ ń kéwú tinú tòde, tí a mọ̀ sí ìmọ̀ tó yè kodoro, tá a pè ní ìmọ̀ kodoro. Àwọn àfáà wa akínyàn, ẹni Ọlọ́run, ẹni ìbùkún, ẹni àgbéga tí ń ṣe ta ni Mọ̀lánà Sheikh Yusuf Abu Haji. Ọlọ́run bá sábà wá ṣe àlékún àánú, àlékún àforíjì, àlékún ìyọ́nú rẹ̀ bá wá ṣe fún wọn. Látara bẹ́ẹ̀ náà, àwa tọrọ fún àwọn àfáà wa àgbà, bàbá mi lágége, àgbà ńlá òjò yọ́nú ìkẹ́ ìgẹ̀, bá wa rọ̀ṣíkábà bàbá lágége. Látara bẹ́ẹ̀, àwọn bàbá wa àgbà, bàbá wa Ṣèkánì Abubakar, bàbá àgbàdùnmọ̀, bàbá ṣàlékún àánú fún wọn. Àwọn ní mímọ̀ mo sọ wọn pé mo ní alikọ́là mo yẹn ti gègé a máa sọ̀rọ̀ àtàrà bàbá àgbàdùnmọ̀ làgbà gègé ń sọ̀rọ̀. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́, bá ṣàlékún ìgẹ̀ fún gbogbo wọn lápapọ̀. Gbogbo àtàwí àfa wa ni wọ́n ń ṣe. Àwa dákọ̀ gbogbo tí ń jẹ́ àwọn àfáàfáà káàkiri káàkiri káàkiri. Ọlọ́run, gbogbo tí ń jẹ́ ìran ìbànújẹ́, ọlọ́mọjọ bá ilé wọn, bá wa ṣàlékún ìkẹ́ fáwọn àfa. Àwa tá a jẹ́ àwọn ọmọ wọn tá a kù, ìbànújẹ́ mọ́jọ ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah, wala Muhammadu rasulullah, wala sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam ajma'in. Gbogbo àwa tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa, asálámà síra wa ní ẹ̀kan, a sì fẹ́ jí kí á dáhùn sálámà náà, a fẹ́ jí ká dáhùn rẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, tẹ́ bá wo ojú máa ń wòran gbogbo àgbáyé yìí, mo kọ́ síbẹ̀ pé gbogbo àwa àdàbíyà ní ilẹ̀ Yorùbá, gbogbo àgbáyé tá à ń gbọ́ Yorùbá tá à ń sọ yìí, ẹ dákun, ẹ má jẹ́ ká tẹ́tí sí ọ̀rọ̀ tí àfà Labib Lágbàjì sọ níbi ayẹyẹ kún fàyẹ̀kún. Ẹ má jẹ́ á tẹ́tí sí i. Tá a bá tẹ́tí sí i láti máa lò ó, yóò máa dá wàhálà mi lẹ̀. Àwa sì wà láti wí pé ká ṣe àtúnṣe ntọ́ bá jẹ́ irọ́ tẹ́nìkan pa, ká ní irọ́ ló ń pa yìí, bí nǹkan ṣe rí ní bó ṣe yé wa ní. Tọ́ bá wá ní kò rí bẹ́ẹ̀, ká wá jọ jáde, ká jọ pàdé, ká jọ fi hara wa tí ò mú ìjà lọ́wọ́. Àmọ́ gbólóhùn tí a fà sọ níbi ayẹyẹ kún fàyẹ̀kún, àwọn èèyàn ń gbé káàkiri. Wallahi, mi ò lọ ní ìjọ náà ní ọ̀rẹ́ mi ìbá wá ní ìjọ yẹn, àmọ́ ọ̀rẹ́ mi, ọwọ́ ń dùn mí, ọwọ́ ń dùn mí, òun ni mi ò fi wá. Tí mo bá wá ń jọ òun ni, wallahi al-azim, ìjọ òun ni kò sí ní ẹnu, kọ́dà mú fún mi lọ́rọ̀ sọ, màá dìde yìí pé àfa Labib Lágbàjì, má dà nǹkan rú mọ́, àmọ́ ibi tó wà, ìṣe rẹ ò yé wa, ọ̀rọ̀ rẹ ò yé wa, ọ̀rọ̀ rẹ fẹ́ ọ̀rọ̀ àfa yẹn ní àfa, ọ̀rọ̀ àfa fẹ́ dàbí ọ̀rẹ́ mi púpọ̀ sí làfa tí mo nífẹ̀ẹ́ àfa dáadáa. Àmọ́ àwọn ọ̀rọ̀ tí máa ń jáde ní ẹnu ọlọ́pọlọ èèyàn kọ́ mọ wọ́n wò. Táfà bá wà ní òde markazi, ọ̀tọ̀ ni ọ̀rọ̀ tí àfa Làbíbù Lágbàjì ọ sọ níbẹ̀, tó yẹ pé ọ̀rọ̀ wọn sì tako tí ń jẹ́ àdàbíyá. Tó bá wà níbi agbo àdàbíyá, ọ̀tọ̀ ni ọ̀rọ̀ tí ó sọ lágbo àdàbíyá tí ó tako markazi. Àfa ń sábà máa ń ṣe púpọ̀ púpọ̀. Kọ́dà ọ̀kan ń bẹ tí mo pe àfa sí ní orí fóònù, Ọlọ́run fún àfa lórí ọ̀fẹ́ àti gbé láti gbà sọ lórí fóònù. Ìgbà tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ yìí, tí wọ́n ń gbé ká débi pé àwọn ti fẹ́ máa ṣe kílípù lórí ẹ̀ láti máa dá wàhálà lẹ̀. Àfa Làbíbù Lágbàjì, kéwú tá a jọ ké lọ́dọ̀ bàbá Lágbàjì, kéwú bẹ̀rù Ọlọ́run ni. Ẹjá máa fi bẹ̀rù Ọlọ́run sọ̀rọ̀, ká má wà bias.
Ká má sọ̀rọ̀ débi pé ká jẹ́ mọ̀mí mọ̀mí, ká má sọ̀rọ̀ débi pé a fẹ́ hàn. Fàlàbí Lágbàjá ti hàn. Ọ̀rọ̀ tí ọba máa tún nǹkan ṣe ni ká máa sọ. Níjó ní ilẹ̀ ṣe kílípù kan mo rí níbi wáàsí, Àfàlàbí Lágbàjì ń sọ lẹ́nu ara rẹ̀ wípé, ah, mo lè pa bí wàá pé kí ni wàá pé màkàsí ni mi ni mo lè pààyàn sí mùdírù lọ́rùn. Ah, mo wù ara mi sọ́ọ̀kì mi tí mo gbọ́ pé àfọ òun ọ̀rọ̀ yìí wò ni Alabibu, ẹni tó pélé ní pé lọ́pọ̀lọ́ ní jẹ́ Labib Ahmed Alabib, ẹni tó pé lọ́pọlọ tó yẹ pé tó yẹ kó máa jáde lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ mọ́lẹ̀ ni, ọ̀rọ̀ sítí, ọ̀rọ̀ bùkún, ọ̀rọ̀ àgbéga ni. Mo wá rí wípé ìgé ayé fẹ́ gbé àfáà wa Labib, wọ́n fẹ́ gbé wọn lọ ni. Tí èèyàn bá tẹ̀ sí ọ̀rọ̀ táfà sọ wípé gbogbo ayé ọmọ kéwu Sheikh Tajul Adabi ni wọ́n, táwa kan bá gbé ọ̀rọ̀ wọn tá à ń fò sókè ń bẹ́ẹ̀, dákun ronú. Wọ́n yẹ kó ti mọ̀ pé ẹni kọrin kìyàn níbí yìí lónìí, òde lọ́kàn lọ́dọ̀ rẹ yóò lè lọ kọrin kí ẹlòmíín bì kan lọ́la. Ọlọ́run wá sàké ọ wá pè wá lákèésí kí àfa wa Ahmadu Alabib kan tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yìí tí ọ̀kan nínú ọmọ ìyá ń bá wọn sọ yìí pé innal ladhina kafaru, innal ladhina amanu. Olúwa ni mo pè é tẹ́ gbèmí Ọlọ́run bá gbọ́ lódodo. Àwọn olùgbàgbọ́ lódodo yìí ní Olúwa ní thumma kafaru, lẹ́yìn ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́, thumma kafaru, lẹ́yìn ìgbà tẹ́ gbàgbọ́ tán ẹ tún wá ṣe kèfèrí. Ẹ̀yin lẹ gba Musa gbọ́, ìgbà tí Musa ò sí, thumma kafaru, ẹ tún pa Musa tì, ẹ tún ṣe kèfèrí. Thumma amanu, Isa tún dé, ẹ tún gbàgbọ́. Thumma kafaru, Isa lọ, ẹ tún pàtì. Thumma amanu, ọgbà fàyí gbọ́, tọba ti rí, tọba ti pẹ́ sóde, ọgbà gbọ́ mọ̀ tẹ́lẹ̀, kówó sà ti wàpò, kọ́sà ti máa bọ̀. Ìpè sí nínú ìlànà bàbá wa àgbà Sheikhana Yusuf Abul Haji Babalagbaji tán fi ọjọ́ ilé ayé wọn jẹ fún mímọ́. Summa ìsìdáàdú kúfùràn, tọba wa dá wà láàrin àwọn kánkọ́sì, ìwà jẹ́ ìwà ẹ̀kọ́ yóò tó mọ̀ wá lékún. Mo kà fi yẹn, mo fi irú wọn jẹ ni, mo fi irú wọn jẹ ni. Gbogbo àwọn Àjàsà táwọn èèyàn máa ń ṣe yẹn kò tọ́ láti pé tí máa ń jẹ́ àfa Ọlọ́run kọ́ máa ṣe. Al-ulama'u warasatul anbiya, ń tá a mọ̀ ní àfa lẹ́nu tó jogún àwọn ànábì Ọlọ́run, kìí ṣe jogún aṣọ, kìí ṣe jogún fìlà kákó sẹ́sí, kìí ṣe jogún ọkọ̀ àti bàtà àti láwàní tí mo ìyẹn kọ́. Ìjogún bẹ̀rù Ọlọ́run, ìjogún mímọ́ Ọlọ́run, ìṣàtúnṣe nílùú tá yóò fi dọ́gba ìjogún tá a jogún lọ́dọ̀ ànábì Ọlọ́run. Ọlọ́run wájú yé wa pé lámúyẹkúni lọ́ọ̀hù liyughfiru lahum wala yahadihim wala liyahadihim wala liyahadiyahum. Bẹ́ẹ̀ ni, wala liyahadiyahum subulan. Suratu Nisa, àyà àwọn fẹ́ sámi. Olúwa ní àwọn Ọlọ́run lámúyẹ̀kú ní lọ́ọ̀hù lìyẹ́gífẹ́rú làhún, àwọn Ọlọ́run àní fi orí jì wọ́n, wàlá lìyáhádì, wàlá lìyáhádì him àwọn wàlá lìyáhádì him, àwọn Ọlọ́run àní fi ọ̀nà mọ̀ wọ́n. Ọ̀nà wo ni? Sabilan, ọ̀nà tọ́tọ́, ọ̀nà gidi, ọ̀nà bùkún, ọ̀nà àgbéga, àní fi mọ̀ wọ́n, àní fi mọ̀ wọ́n. Téèyàn bá fẹ́ jẹ́ ẹni ìmọ̀nà tí ó tọ́yàn sọ́nà, òun ni kó ṣàtúnṣe láti bí ọ̀rọ̀, torí ọ̀rọ̀ yìí le. Rúbà kalimatin jalabati ni'ma wà rúbà kalima salabati ni'ma, kama qala Rasul. Mélòó ọ̀rọ̀ téèyàn máa ń sọ tí ó máa mú aṣọ ìbùkún, aṣọ àgbéga Tí ọmọ tó fún ìwọ̀ yẹn pé lágbáyé sì sọ̀rọ̀ yìí da púpọ̀, kò wà bias, ọyẹ máa da àpọ́nlé àti àgbéga bọ̀. Ànábì ní wàrúbà kẹlìmà, mélòó ní àwọn kẹlìmà téèyàn máa ń sọ téèyàn ní kàkún, tí ọkàn sọ láti kó fi gbá yìí ní, àbí kó fi gbáfẹ́ ni, àbí kó fi ṣe fáàrí ni, sálàbàtì ní ìmà wọ́n ní tó iyì tí ń bẹ lára rẹ̀ yẹ máa bọ́ ẹ sọ́dàgbàdo, ẹ hó ẹ hó lásọ. Gbogbo ń tọ́ bá lè kó sọ pé òun jẹ́ ẹ sọ́dẹ̀ ní yẹ̀yẹ́. Irú àwọn ọ̀rọ̀ báyìí ó yẹ ká jìnnà sí torí àti bọ̀tán wa. Ní ṣókí, gbogbo tí ń jẹ́ àwọn àdàbíyá, ẹ dákun nítorí tọlọ́run, ẹ já wá be careful, ẹ já wá be careful, ẹ wà be careful, ẹ wà be careful. Ẹ rí wípé gbogbo tí ń jẹ́ zùmọ̀rá látòkèdélẹ̀, ẹ̀jẹ̀ Tájìlá Ádábì ni wọ́n. Gbogbo zùmọ̀rá, ẹ̀jẹ̀ Tájìlá Ádábì ni wọ́n. Gbogbo tí ń jẹ́ zùmọ̀rá, èmi làdàbíyà ni, èmi ni tájìlá mọ̀kónòrò ni, ọmọ kí Tájìlá Ádábì ni wọ́n. Ok, gbogbo ẹni tó bá sọ pé òun èso ọmọ kí o ṣe Tájìlá Ádábì, ọmọ ọmọ kéwu wọn, ẹ má pèlú ọmọ kéwu wọn mọ́. Ẹ ti máa rí ohun àmì lára ọmọ pé ọmọ yìí ọmọ kéwà dàbíyà ní tòótọ́. Ẹ ti máa rí àmì tí ṣe Tájìlá Ádábì fi sí àrọ́mọdọ́mọ kéwu wọn la. Ẹ ti máa rí àmì pé ókè, àdàbíyà nílé tòótọ́. Kọ́dà bóhùn rẹ̀ le, kọ́dà bọ́ jẹ́ ẹni tó burú, síbẹ̀síbẹ̀ ẹ máa rí afárù omi àlùalá Tájìlá Ádábì lára ọmọ ọmọ kéwu Tájìlá Ádábì. Ẹni tí ìbá sọ ọmọ kéwu táyọ ọmọ ọmọ kéwu Tájìlá Ádábì, ẹ lè rámì yìí lára wọn. Òun náà sọ ẹ máa deny, torí pé kíní yẹn ò ní jẹ́, kíní yẹn ò ní jẹ́. Ibi tó ń kálukú bá wà níbi níran táwọn pé ìran alágbájá ni, ẹja fìyàn tì síbẹ̀ pé ìran rẹ̀ náà nù, ká mọ̀ wá wàhálà lórí ẹ̀. Ẹni tí bá ń jẹ́ àdàbíyà, ká àdàbíyà ní, àdàbíyà ní. Ok, gbogbo ẹni tí bá ń jẹ́ zumura, tọ́kọ zumura Tajul Muminin, àwọn afẹ́gbà lọ́mọdé tí ó yẹ pé ọmọ ọmọ kéwu wọn ni bàbá ìgbàlagbà jùlọ ọmọ kéwu Tajul Muminin, àwọn ọmọ ọmọ kéwu àti mọ̀ pé àwọn ìjà àdàbíyà ni. Ẹ ti máa rí wà ládàbí, ẹ ti máa rí ṣe gbogbo àwọn nǹkan, ẹ ti máa rí ní ara wọn. Ká pe ẹnìkan yìí pé ọmọ ọmọ kéwu Tajul Adabi gbogbo wa, kó tó máa wá di wàhálà lọ́tún lọ́sì, àwa ò fara mọ́ débi yìí pé àbùkù ọmọ wa kan ilé tiwa nínú ilé àdàbíyà. Àwa ò fara mọ́ o. Àìfaramọ́ ọ̀hún ló jẹ́ ń jáde ṣe kílípù yìí pẹ̀lú bínú mi ò ṣe dùn ìgbà tí mo gbọ́ débi pé àyẹ̀ tí wọ́n ń ṣe kílípù ń lọ́tún lọ́sì, eléyìí náà ní tọ́ba rí bẹ́ẹ̀ kéde. Ọmọ tí èèbá sọ ọmọ ẹni ìyẹn pè lọ́mọ rẹ o. Ọmọ yíbò, dandan ni kí wà yíbò ń bẹ lára rẹ o. Tọ́ba wá rí bẹ́ẹ̀, kí gbogbo wa ká jẹ́ ẹrú tí ó dúró tọ́, ká sì di òdodo mú láti máa sọ pẹ̀lú sẹ̀ríà tọ́lọ́hun, òfin tọ́lọ́hun ti ṣe Al-Qur'anul Karim àti zunna tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹnì kò lè mọ kéwú tán táyé ìparẹ́ o. Ẹnì kò lè mọ tán, ẹnì kò lè mọ tán. Tẹ́yẹ̀ bá náà mọ kéwú tán pé àwọn mọ kéwú lágbáyà yóò rí kéwú ké kò rí i pé àmọ́ fi ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀. Wọ́n èéfẹ́ yìí ń fi yẹn ṣe yẹ̀yẹ́. Ìwọ tó kọ̀rẹ́tì yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ bí láti mú ẹ, ọ̀pọ̀lọpọ̀ bí láti mú ẹ. Ẹnu máa ń gbéyàn, ẹnu máa ń gbéyàn. Ẹ wò lápèjú ẹsìn, mo fẹ́ mú àyà Kùránì yẹn wá, ó wá sí mi lérí, mo fẹ́ mú wá.